Ṣé Mossad ló wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ 9/11 ni? Ìtàn tuntun kan láti Lebanon ti tún jí ìjíròrò àríyànjiyàn kan dìde. Ṣé iléeṣẹ́ àmì Israel Mossad ní ọwọ́ nínú ìṣẹ̀lẹ̀ 9/11 ní Amẹ́ríkà? Ìròyìn nípa ẹgbẹ́ àmì tí wọ́n fọ́ ní Lebanon. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe sọ, ọmọ ogun Lebanon ṣàwárí ẹgbẹ́ àmì Israel kan ní agbègbè Bekaa Valley tó súnmọ́ ààlà Syria. Wọ́n ní àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ náà ní Ali Al-Jarrah, Yosef Al-Jarrah. Kí wá ní ìbáṣepọ̀ wọn pẹ̀lú 9/11 gan? Ìdí tí ìròyìn náà fi mú ìdàrúdàpọ̀ bá ọ̀pọ̀ ènìyàn ni pé ìbátan wọn ní Ziad Jarrah, ẹni tí wọ́n sọ pé ó jẹ́ ọ̀kan lára àwọn tí ó gba ọkọ̀ òfurufú ní ọjọ́ 9/11. Ohun tí wọ́n sọ pé àwọn arákùnrin náà jẹ́wọ́ rèé. Ìtàn náà sọ pé nígbà tí ìjọba Lebanon fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n jẹ́wọ́ pé wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Mossad, ẹgbẹ́ aṣòfíntótó ìjọba ilẹ̀ Israel. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹ̀rí kò tíì fìdí ojúṣe àwọn méjì yìí múlẹ̀, ohun tó dájú ni pé ìbátan wọn lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ 9/11. Èyí ló mú kí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí béèrè pé ṣé Israel mọ ohun tó máa ṣẹlẹ̀ ṣáájú ni? Ṣé ọwọ́ wọn wà nínú ìṣẹ̀lẹ̀ náà ni? A rí Israel tó ń jò. Ìṣẹ̀lẹ̀ mìíràn tí àwọn ènìyàn máa ń tọ́ka sí ni ní ọjọ́ 9/11 náà, àwọn ọmọ Israel kan ni wọ́n mú ní New Jersey. Ìdí ni pé wọ́n ń ya fọ́tò ilé Twin Tower tó ń jó, wọ́n sì ń hùwà bí ẹni pé inú wọn ń dùn. Ìṣẹ̀lẹ̀ yìí ti jẹ́ ọ̀kan lára ohun tí àwọn olùgbọ́ ìmọ̀ conspiracy theory fi ń sọ pé ó ṣeé ṣe kí Mossad mọ ohun tó ń bọ̀. Àwọn FBI mú àwọn oníjó márùn-ún yìí, bí ó tilẹ̀ jẹ́ pé mẹ́rin ni ìròyìn sábà máa ń pè wọ́n. Kò pẹ́ púpọ̀ tí wọ́n fi dá wọn sílẹ̀ ní ìtẹ̀lé àṣẹ ìjọba Amẹ́ríkà. Ìdákẹ́jẹ́jẹ́ Israeli gan lágbára. Ìròyìn náà tún sọ pé nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ìjọba Israel, wọ́n kọ̀ láti sọ ohunkóhun. Àwọn kan sì sọ pé ìdákẹ́jẹ́ náà fúnra rẹ̀ mú ìfura tó pọ̀ lọ́wọ́. Ohun tí àwọn olùṣèwádìí kan ń sọ ni pé àwọn tí kò gba ìtàn òṣìṣẹ́ 9/11 gbọ́ sọ pé ó ṣeé ṣe kí àwọn ènìyàn inú ilé tàbí àwọn alágbára kan ní Amẹ́ríkà ní ọwọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n ìròyìn Amẹ́ríkà lórí ìṣẹ̀lẹ̀ September 11 fi ẹ̀sùn kan Al-Qaeda nìkan. Kàyéfì inú ọ̀rọ̀ náà ni pé Israel tí Amẹ́ríkà ti mú ní ọ̀rẹ́ ìmùlẹ̀ fún ọjọ́ pípẹ́ wá lè jẹ́ kòkòrò tí ń jẹ ẹ̀fọ́ Amẹ́ríkà bí? Àkíyèsí pàtàkì. Ó ṣe pàtàkì kí a mọ̀ pé kò sí ẹ̀rí tó fi ẹsẹ̀ múlẹ̀ pé Amẹ́ríkà tàbí àwọn ìjọba ìwọ̀ oòrùn ti jẹ́rìí pé Mossad ló dá 9/11 sílẹ̀. Ọ̀pọ̀ nínú ohun inú ìtúpalẹ̀ yìí jẹ́ ìfura, àríyànjiyàn àti èrò àwọn olùṣèwádìí kan. Ìdí tí ọ̀rọ̀ náà fi ń gbóná ni pé tó bá ṣẹlẹ̀ pé ọwọ́ Israeli wà nínú 9/11 nítòótọ́, ó lè túmọ̀ sí pé ogun Afghanistan, ogun Iraq àti ọ̀pọ̀ ọdún ìjà dá lórí ìtàn tí kò pé. Èyí sì lè jẹ́ ọ̀kan lára ìṣẹ̀lẹ̀ tó burú jùlọ nínú ìtàn òṣèlú àgbáyé. Ní ìparí, ìtúpalẹ̀ yìí ń jẹ́ kó yé wa pé ọ̀pọ̀ ìbéèrè nípa 9/11 kò tíì ní ìdáhùn tó dájú. Àwọn ènìyàn sì ń tẹ̀síwájú láti ṣèwádìí. Ṣùgbọ́n títí di àsìkò yìí, kò sí ẹ̀rí gbangba tó fìdí ẹ̀ múlẹ̀ pé Mossad wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ 9/11, ṣùgbọ́n ìfura pọ̀ lórí Mossad. Òwe Yorùbá kan sọ pé ẹni tí ó bá fẹ́ mọ òtítọ́, ó gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ apá méjèèjì. Ẹ ṣé bí ẹ ṣe ń bá wa bá ètò yìí bọ̀. Ẹ bá a fi fọ́nrán yìí káàkiri kí ó kálé kí ó ka oko, kí àwọn ènìyàn lè mọ bí ó ṣe ń lọ ní àgbáyé. Bákan náà, ẹ bá fi òǹtẹ̀ mo nífẹ̀ẹ́ rẹ̀ sórí fọ́nrán yìí, kí ẹ sì bá fi èrò yín sínú àpótí jẹ́ wí tèmi. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Aburú ò ní ṣẹlẹ̀ sẹ́nìkọ̀ọ̀kan wa o.
Ire.